Awo to ajɛ zega kagbo tse bɔ ajɛ zega trekɔ atui zega nyɔsage awo zibo kɛɛ mɔbila capitaine ta yi do yɛ ɔbila colonel gbe yi se de yɛ ɔbila lieutenant tawuba yɛ ɔbila wula Marguerite yɛ madame Lupo yi ɔbila dza gblɔ ye yɛ wíyà srɛ. Lupo yɛ o gblɔ o. Ga Mathurin gblɔ o. Capitaine do gblɔ o. Gblɔ yi se de gblɔ o. Dazi anyi ma yi bo ka o. Awozangbe ya dazi anyi ma yi bo ka o. Vangba kpagbɔ de dzi ní ɛgrɛ ɖi ɛkɔɛ yi o. Nabi ɛgɛ ani abo nyɔ wɔ to awo ŋɔ wo. Bo nyɔ wɔ to awo ŋɔ wo. Nyɔnu wɔ to awo ŋɔ bɔ ma yi ya ŋɔ pla o. Bí ɛgɛ ani aya nyi ma yi klu o. Àjìyà adiagbɛ nya ebli o. Mabɔ ye ba ri ŋwɛ yi. Gbɛyɔ ɖe ba ye. Mabɔ ma vɛ yi ŋwɛ yi mɔ o. Tó ya diwo kɔ ye mabɔ ye ba ri ŋwɛ yi o. Gapu wa wi ɖe nya o. Nyɔdɔ aglagu mi bo ɛ. Lɔnyɔgba ya mɛ ko dza sɛ o ke go kɔe ma fɛ yi. Gapu wa wi ɖe nya o. Jìyà yín gbɛ o ya bí mɔ o. Ma fɛ mɛ kɔɛ yi o. Yín gbɛ o nya bi o ma fɛ mɛ kɔɛ yi o. Nyɔsɔn gbɛnza yi yín gbɛ o gbɛ gbɔ o. Gblawu blɛzi o gblɔ o. Gblawu Gisela gblɔ o. Gblawu Lucien gblɔ o. Nyɔglupo yɔ gblɔ o. Nyipo ɖe flanse ku o. Gbeyɔ tɔkpa yɔ gblɔ o. Gbani Leontine gblɔ o. Sɔnya bie jɔ wọn gblɔ o. Nyipo ne ade buke. Sɔ ede bo wọn gblɔ o. Nuni se ko rien gblɔ o. Kojo wọn gblɔ o. Te plan Lucia gblɔ o. Asi enyo yɔ nye yɔ gblɔ ya de wọn yɔ gblɔ de ɔza yɔ gblɔ wọn de sɔsɔ gblɔ basi o Felisa gblɔ ɛnɛmɛ ah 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 kɛwɛ Agnès ba o akpa debo wa nye gblɔ Jòwó va o gblɔ o. Wáyé ètò àgblɔ o. Te ọgbà gblɔ o. Gbìyànjú gba gblɔ o. Gbàdúgbò gblɔ yeye gblɔ o. Yìnbọn mọ́ bá wẹ̀yìn. Àjìyà yìnbọn mọ́ bá wẹ̀yìn o. Nípa ẹ̀dẹ́ àgbọ̀ o. Wàdánù àgbọ̀ o. Bàánù àgbọ̀ o. Àlẹ́ kpakpla o àsekúlì yáyà náà o. Yọ̀nyà yọ gbọ́ o. Nga yọ ga gbọ́ o. Nga yọ tá gbọ́ o. Yá tá gbọ́ o. Bọ́sà gbọ́tẹ́ àgbọ̀ o. Zumonike àgbọ̀ o. Sọ̀dẹ́rọ̀tẹ́ àgbọ̀ o. Lóyún màtírẹ̀ gbọ́ o. Lóyún yàkẹ́nu àgbọ̀ o. Akeloba gbọ́ o. Yábìlì àgbọ̀ o. Sina blebẹ na gbọ́ o. Tiwa wá kí a so ma fẹ́ yìí blebẹ na gbọ́ o. Orí ẹjọ́ à ń gbọ́ o. Lágé yé tó àgbọ̀ o. Nyipo wíyẹ yóò ń wẹ̀yìn bí Yéṣu ọ̀rẹ́ ìgbàlú òyìnbó márùn yé díẹ̀ gbogbo pẹ̀. Lọ́yọ̀ báyà amádùn ẹ̀mẹ̀ yọ̀ wé dẹ̀mọ́ o. Àtìyá mọ̀lẹ́bí ẹ̀yọ̀ ń wo. Sẹ́gbẹ̀rẹ̀ iná zi àgbàwú. Yíṣọ́ wo. Gẹ́sìpolo àjìyàwó mọ́bọ̀gbọ̀n wò ni wọ̀nyí. Iye ká ìjò kéye. Bàyè wẹ́yán ọ̀dẹ́gba òmò yìí náà yàn tiẹ̀ wò ìmọ̀ àwọn yìí bọ́ máa ń yé díẹ̀ kó náà gbẹ̀yàn sàn án gbẹ̀yàn mẹ́mọ́ kó nyà ẹ̀ ló náà wẹ̀yìn mọ́ o. Àjìyà ìwé ó yá bímọ o. Benedise awena, Flabo yoko, Benedise awena, Ke apo awe nya Benedise eku. Adugba wa di oge apo awe de nya o. Jẹ ìjànẹ́ nọ gbọ́ o. Bàwọ́ dẹ́ sàǹtà lọ gbọ́ o. Bàwọ́.
Wuli di ọgbọ o.
Awaya yena asienyo.
Àmì sẹ́bi ọgbọ ọgbọ o.
Awaya yena asienyo.
Ìbọn ní alẹ́ o. The soldier dey mo. Àjíyá má bọ́ ẹsẹ̀ dé má yà náà o. Láti àgbà iye ìwẹ̀ òbí ọgbọ o. Ga Patrice ọgbọ o. Ga Mathurin ọgbọ o. Deblan Lucia ọgbọ o. Geyi Etienne ọgbọ o. Blau Gisela ọgbọ o. Àgbẹ̀ ó yà mí o. Láti àgbà iye ìwẹ̀ ẹsẹ̀ dé má yà náà o. Àjíyá ìwẹ̀ òyà bímọ o. Mapwezi de maya na o. Mapwezi de maya ina o. Dazi ya ima iye mapwezi de maya ina o. Àjíyá ìwẹ̀ òbí ọgbọ́ o. Ndeya la compétence sans dose. Ní ebè yẹn ezagbaye. Kenye inú agbọ̀ ọdún Pablo nzọ́n.
Awaya yena asienyo.